Jinlẹ̀ púpọ̀, ó deep gan.
Mr. Ade, From your own viewpoint, from your point of view, is this renaissance of Ìṣẹ̀ṣe, is it reactionary?
Mo ń gbọ́ yín.
Is it revolutionary? Is it structured? Because you see, the passion is first to stop the religious intimidation of other religions' beliefs.
Ah, ẹ mà ti ń sọ òyìnbó.
Mo mọ̀ọ́mọ̀ sọ ni, ẹ má bínú. Ṣé nǹkan tá à ń ṣe yìí, ṣé ó wà reactionary pé ah Ẹ mo mọ̀ pé yé yín, mo tún fẹ́ help so that ẹ pè mí wálé wípé ẹ tó bá pé ọ̀rọ̀ onígẹ̀gẹ̀ ní àtàsùpá tí mo bá yé ṣe báyìí, èmi náà ò ní yé ṣe báyìí.
Ó yé mi.
Ìyẹn àkọ́kọ́, reactionary. Is it revolutionary pé okay, yeah, nǹkan báyìí ló tọ́, òun ló yẹ, òun ló bá wa mu, a máa ṣe? Is it structured? Because even láàárín àwọn oníṣẹ̀ṣe gbà mí, ẹ máa rí àwọn kan tó fẹ́ máa takora. No, though it's a human system, it's not perfect. Challenge tí mo ń tọ́ láti fàyọ̀ ń bíbà ó ní pé are we organized around our thoughts? Because this thing is not for the adherents alone.
No.
Wọ́n bẹ̀rẹ̀ ń sìn bó ṣe máa permeate nìyẹn, because some of these people, wọ́n sì máa fight débi pé ẹ má fi Christian Muslim nìkan sínú fọ́ọ̀mù wa, wọ́n sì máa bá débẹ̀.
Of course. Bẹ́ẹ̀ ni o.
Torí wọ́n ti ń sọ láti bí more than 5 to 10 years ago pé ó yẹ gbọ́dọ̀ ká ní ìṣẹ̀ṣe day the same way tẹ́ fi ní tẹ́ fi ní Easter, tẹ́ fi ní kíní, ó yẹ ó dà pé àwọn government ní West wọ́n ti fún wọn ní ìṣẹ̀ṣe day.
Wọ́n dẹ̀ ti fún wa, wọ́n dẹ̀ ti fún wa ńsìn.
Lọ́jọ́ kan lẹ máa ṣí fọ́ọ̀mù yìí, lẹ máa rí bẹ́ẹ̀ pé Christian, Muslim, ní ìmọ̀ ọkọ tó máa pè bóyá traditionalist ni or native intelligence or ara àwọn kan tó máa achieve nìyẹn. Àwọn máa bí àwọn ọmọ kan táwọn ọmọ yẹn ò ní identify pẹ̀lú anything else than ìṣẹ̀ṣe yìí. How tẹ́ bá dẹ̀ rí, we have àwọn èèyàn lè máa mọ̀ graduate ní Tani Olohun. I think he went to the polytechnic, bóyá HND ló ní. So tẹ́ bá ó máa ń careful, ó máa ń ṣe, it's not even the main focus, but ṣe mọ̀, he is like almost, he was almost martyred.
Of course.
Because ó jìyà púpọ̀. Though he was, in my own opinion, I followed him from the beginning. I follow a lot of Yorùbá. Táwọn èèyàn bá wò pé content tí mo ní, knowledge tí mo ní pẹ̀lú nǹkan tó ń lọ, I want to be aware. Even àwọn Islamic ní ẹ̀ tí kan àwọn Akéwùgbà Gold, gbogbo àwọn some of those people, gbogbo àwọn afa, this and that.
Of course.
Because this is a space, initially, mo kọ́ fẹ́ wà theoretical pé o ká sọ fáwùjọ pé nǹkan báyìí ló dá fáwùjọ. But mo realize pé it's not going to fly. Why? Òun ló fà á tí máa ṣe ń rí àti àwọn content míì tó ń ṣẹlẹ̀ society pé tá a bá add the voice wa, nǹkan tó ń ṣẹlẹ̀ la máa fi sọ pé okay o, ó ti rí báyìí. Ṣé ó tún lè rí báyìí fún ìyàtọ̀ kó lè dá sí i? Now ń sìn yìí, a lot of guys tí wọ́n wà ń tàn bẹ́ẹ̀, they are very, and ladies, very very well educated and certified. But nǹkan tó jẹ́ kí àwọn religion tó ń rọ́wọ́ mú, tí wọ́n gbé wá fún wa, tó ń fi rọ́wọ́ mú ni pé they are called organized religion. Now, apart from these reactions, some kind of kí ló máa ń pè violence online pé tẹ́ bá gbé wá, if you give, àwa náà máa gbé padà, yóò pọ̀ nílẹ̀ gan-an. Yàtọ̀ sí yẹn, how structured? Ọmọ ṣe ní, is it reactionary? Is it revolutionary? Is it organized? Is it structured? Are there some efforts to make sure that even though there may not be full agreements, because most of the things that tó ń ṣẹlẹ̀ nínú ìṣẹ̀ṣe is oral traditions. There are things that are passed down from hand to hand, and they are different. There will be some diversity in their commonality.
Yes, of course.
Ṣé kìí ṣe pé bóyá wọ́n kàn ṣàfẹ́ stop pé ẹ má tẹ fẹnu bẹnu àtẹ́lù tiwa, ẹ ṣe tí káwa ṣe tiwa? Is there any organized organization structure around it?
Oh, definitely. There's a lot of structures. The structure. I am part of a group that we discuss numerous things. We've actually set up ourselves in Nigeria as a charity organization, and we've purchased a massive piece of land in Ibadan. Tá a máa ti máa educate. So there are so many groups. This is a group in diaspora. Ẹ má jẹ́ n sọ òyìnbó mọ́, ẹ jẹ́ n padà sí ti Yorùbá. Ẹ ti fẹ́ jẹ́ kí òyìnbó kó wà nínú kíní Yorùbá wa.
Mo ti affect yín.
Ẹ̀hẹ́n. So ẹ bá ṣe ń sọ lọ, oríṣiríṣi ló wà táwọn èèyàn ń ṣe, ṣùgbọ́n kò ń ṣe oníkálukú torí bí ọ̀rọ̀ ìṣẹ̀ṣe ṣe rí, oníkálukú bí ṣe ṣàlàyé tẹ́lẹ̀, ẹ lè máa ṣiṣẹ́ ṣe, ẹ lè máa ṣiṣẹ́ ṣe kẹ́tẹ̀ má mọ̀ nǹkan pa Ifá rárá, kó jẹ́ pé nǹkan òrìṣà míì lẹ àláìmọ̀, ó lè jẹ́ Ògún lásán ní tiyín, kẹ́dẹ̀rẹ́ máa ṣiṣẹ́ Ògún yẹn lọ, kẹ́dẹ̀rẹ́ máa bọ Ògún yín, kẹ́ máa gba.
lesson yín lọ́wọ́ ẹni tó bá ń fún yín lesson. Ó lè jẹ́ Ṣàngó. So bọ́rọ̀ ìṣẹ̀ṣe ṣe rí.
Ọ̀nà wo ló fi ran ọmọlúàbí wa lọ́wọ́? Àwọn àpẹẹrẹ wo ṣe rí? Deeper Life lèmi ti baptize though. African Church ń bá wọ́n ti bí mi. The African Church náà ti bí mi. Mo dẹ̀ ti jẹ́, mo ṣáà ní àwọn ipa nínú Christian line tó fi jẹ́ pé mo ṣiṣẹ́ fún ọ̀pọ̀lọpọ̀ ilé ìjọsìn. Ṣe rí, a máa ń rí àwọn kan tó jẹ́ pé tó bá jáde, wọ́n máa ń dá yàtọ̀. Ṣé wọ́n máa fi ìṣẹ̀ṣe kó àwọn èèyàn, búrẹ́dì ìṣẹ̀ṣe kó àwọn èèyàn lọ́bẹ̀ jẹ? Torí ẹ̀sìn lẹ̀sìn máa jẹ. Ṣé àwọn pé there is something mystical or mysterious ní pé gbogbo nǹkan ẹ bẹ́ẹ̀ ṣe sọ, gbogbo èèyàn kan ló ní ìmọ̀ yẹn tó máa tọ́ àwọn lọ. Ṣé wọ́n máa fi búrẹ́dì yẹn kó wọn lọ́bẹ̀ jẹ? Àti pé ṣẹ̀mọ̀ ẹ ti sọ ń sìn pé ìlànà ìyàtọ̀ wà nínú ìṣẹ̀ṣe àti ẹ̀sìn, ṣùgbọ́n ó ní wọ́n ti wọ inú ara wọn torí tí èèyàn bá ṣe Téèyàn bá
Ẹ̀sìn wà lábẹ́ ìṣẹ̀ṣe ni ẹ̀sìn ìṣẹ̀lẹ̀ tí ń wà lábẹ́ ìṣẹ̀ṣe, bẹ́ẹ̀ ni.
Ẹ̀ṣẹ̀ tí èèyàn bá ń lọ wà nínú ẹ̀sìn kan sìn, tó bá ní ẹni àdojúkọ láyé àbí ó fẹ́ gbégbèsè, ìlànà ẹ̀sìn yẹn ló máa fi tọ́ pé kí ni ẹ̀sìn mi là sílẹ̀ láti lè fi wá ìyanjú sí nǹkan yìí. Òun ló ṣe máa ń di pé a máa wá wọnú pé kí wọ́n máa wá dífá àbí kí wọ́n máa ṣèwádìí àbí so kìíní ẹ̀ máa wọ nára wọn. Kò dẹ̀ sí bí wọ́n dẹ̀ ṣe máa ṣe àwọn kan yẹn tí ìṣègùn ní máa wọ̀, nítorí pé tí ibi tí wọ́n bá ti fẹ́ ṣàtúnṣe àbí solution sí nǹkan ṣe mọ̀, tó bá jẹ́ ìlànà Christian yàtọ̀ sí ìwúre, tó bá jẹ́ Christian àbí Muslim, wọ́n á ní wọ́n fẹ́ ṣàdúrà sí àwọn ẹlẹ́sìn kan láwọn bẹ̀ẹ́ náà tún máa ń yíwọ́ padà. Nínú tìbílẹ̀ náà, bó jẹ́ pé wọ́n fẹ́ torí ẹni tí ò sunwọ̀n ṣe ni, bóyá wọ́n fẹ́ wẹrí ni, bóyá wọ́n fẹ́ fọrí, á ṣáà máa láwọn ìgbésẹ̀ tó ti tún yàtọ̀ sí pé àwọn èèyàn dúró nípa ìmọ̀ ẹ̀sìn. Ṣé wọ́n máa fi búrẹ́dì kó àwọn èèyàn lọ́bẹ̀ jẹ? Gbogbo ìbẹ̀rù àti ìpayà tán ti kó sáwọn èèyàn ní àyà láyé láti tilẹ̀ náà, tó jẹ́ pé ìbẹ̀rù wọ́n máa gbé pé èèyàn babaláwo dípò kan súnmọ́ pé à ẹni tó mọ báyìí ṣe ríre, ẹni tó ìṣe náà máa wò pé à ó gbówó o, bóyá ó lè ṣe ìjàmbá àbó lè bá tìyàn jẹ́. Ṣé kí ni, ibo ni ṣáà rí ọmọlúàbí láàárín àwọn tí wọ́n gbé àwọn kinní tó jẹ́ aṣíwájú ìṣẹ̀ṣe, àti ní ìyàtọ̀ wo là ń rí lára wọn sí àwùjọ, débi pé kò ní jẹ́ ibi tí àwọn ẹ̀sìn tọ̀hún gbé wa dé, a kàn jẹ́ pé a tún ní alternative ni, pé gbogbo ẹ̀ náà the same thing ni?
Ah, ìyàtọ̀ pọ̀ o, nítorí tẹ bá rí babaláwo tó lóòótọ́, ìwà pẹ̀lẹ́, wọ́n máa ní ìwà pẹ̀lẹ́ yẹn gidi. Nǹkan tẹ̀mí rí níwà wa Yorùbá ni pé ẹni tó bá lágbára ní àti ìbẹ̀rẹ̀ pẹ̀pẹ̀, ẹni bá lágbára tẹ́lẹ̀, òun ló máa jẹ́ ẹni tó ṣe bá sọ̀rọ̀ jù, tó ṣe wé bá ṣeré jù, tó ṣe bá ẹ tí ẹ lè ever sọ wípé irú èèyàn bẹ́ẹ̀ yẹn ó máa nǹkan tó dẹ̀ mú tán fi lágbára nìyẹn. Kì í ṣe irú èèyàn bẹ́ẹ̀ yẹn lẹ máa wò pé ó lè ṣe jàǹbá síyàn, nítorí ara nǹkan táwọn tó gbé agbára lé lọ́wọ́ máa wò ni pé kó má lè àṣìlò, pé ẹni táwọn máa gbé kíní ilé lọ́wọ́ kó má ṣìlò, nítorí bí ṣe sọ tẹ́lẹ̀, gbogbo nǹkan ló ní cause and effect, ló ní positive and negative, pé irú àwọn agbára kan tó ń gbé fúnyàn, àṣìlò ẹ̀, bó jọ́lọ́dẹ ni, bó bá ṣìlò, oríṣiríṣi ló máa ṣẹlẹ̀. So gbogbo àwọn àgbàlagbà yẹn náà, gbogbo nǹkan tó máa ń wò nìyẹn kan tó gbágbára fúnyàn. So ìwà ọmọlúwàbí ó ṣe pàtàkì gidi nígbà yẹn, ó dẹ̀ sì ṣe pàtàkì títí dìsìn. Ó kàn jẹ́ pé níbi tí ọ̀rọ̀ dé ń sìn, owó ti wá jọba lé wa lọ́kàn, tó fi di pé àwọn agbára ẹ̀mí ó ń bọ́ sọ́wọ́ àwọn èèyàn tí ò yẹ kó bọ́ sí lọ́wọ́, tó fi di pé oríṣiríṣi ìṣekúṣe là ń gbọ́ ó ń ṣẹlẹ̀. Ṣùgbọ́n a sì lè sọ pé at least nílẹ̀ Yorùbá, àwọn babaláwo tó dájú, àwọn oníṣègùn tó dájú, àwọn adáhunṣe tó dájú, at least a sì máa ka 90% ká tó rí àwọn díẹ̀ tó bá àwọn jẹ́ yẹn náà. Wọ́n ń ṣe díẹ̀. Oníkálukú ló ní association, oníkálukú ló ní group tiẹ̀. Wọ́n ń dá wọn ní ẹ̀kún, wọ́n dẹ̀ ń wọ́n ń fún wọn ní, wọ́n ń punish wọn one way or the other.
Ó dáa, a ti ń lọ sí ìparí ètò yìí báyìí.
Bẹ́ẹ̀ni.
Gẹ́gẹ́ bí èèyàn tó jẹ́ pé ìṣẹ̀ṣe ni ẹ̀yàn láàyò, ìdí tá a fi ń gbé ìṣẹ̀ṣe wọ kínní òun ni pé ọmọlúàbí là ń sọ̀rọ̀ nípa ẹ̀.
Bẹ́ẹ̀ni.
Kò dẹ̀ síbi tí wọ́n ti ń pèèyàn ní ọmọlúàbí jùlẹ̀ Yorùbá lọ́dọ̀. Gbogbo àwọn cultures ni wọ́n ní nǹkan tó farajọ ọmọlúàbí. Now, kí ni ẹ lè sọ gẹ́gẹ́ bí nǹkan tẹ́ fẹ́ fi káàdì ọ̀rọ̀ yín àti ètò yìí nílẹ̀, gẹ́gẹ́ bí proposition yín fún ọmọlúàbí? Ṣé a ṣì ní ọmọlúàbí? Ṣé ó ti travel, tó ti gba visa tá àti ẹ̀rí mọ́? Báwo la ṣe fẹ́ pè padà, àti kí ni ó máa ṣe fún àwùjọ wa kẹ́ bá fi ká ètò yìí nílẹ̀?
Ìmọ̀ràn mi fún àwọn èèyàn, gbogbo ọmọ ilẹ̀ káàárọ̀ oòjíire ni pé a gbọ́dọ̀ sapá wa ká tá bá tẹ̀ oníṣẹ̀ṣe bọ̀, ṣùgbọ́n ìwà ọmọlúwàbí ó gbọ́dọ̀ jẹ́ nǹkan tá tó wà nínú ìwà, ó gbọ́dọ̀ jẹ́ nǹkan tí ó ń tọ́ wa sọ́nà. A gbọ́dọ̀ tẹ́ bá rí gbogbo ìkíní wa ń sìn, gbogbo ìgboro, tẹ ẹ lè rọ́mọ Yorùbá méjì mẹ́ta kí wọ́n hùwà kan náà. Ńṣe lẹ máa rí tán máa ṣe tó ní kákó máa ṣe tó òun. So àmọ̀ràn mi fún àwọn ọmọ Yorùbá ni pé kán jẹ́ ká kán jọ̀ọ́, kán jẹ́ ká mú ìwà pẹ̀lẹ́, ká ṣe é fọkàn tán, ká dẹ̀ jẹ́ oníbọ̀wọ̀, ẹni tó ṣe tó ń bọ̀wọ̀ fágbà, tó ń bọ̀wọ̀ fún ọ̀rẹ́, tó dẹ̀ ń bọ̀wọ̀ fún àwọn ọmọdé tó ń bọ̀ lẹ́yìn náà. Àìmáṣe yẹn ọ̀kánjúwà tó le.
Ọ̀kánjúwà, ẹ má bínú, Ọ̀kánjúwà wa ń kọ́, torí ibi tá a ti sọ ọmọlúwàbí wa nù nìyẹn. Ọ̀kánjúwà wa ń kọ́.
A gbọ́dọ̀, nǹkan kékeré gbọ́dọ̀ tẹ́ wa lọ́rùn. Àìjẹ́ bẹ́ẹ̀, a máa bá ara wa nídìí pé ká máa parọ́, ká máa jalè tí ò
Ẹ má bínú, ìlú le.
Ìlú lè, ó lè, ó lè, ó yé mi. Ṣùgbọ́n
Ọmọlúwàbí ṣíṣe ṣe ṣá pẹ̀lú gbogbo báyé ṣe rí.
Ó ṣeé ṣe, ṣèbáwọn èèyàn láti dárúkọ tó ń ṣe tó ṣì ń hùwà ọmọlúwàbí, tó dẹ̀ ń bí wà ọmọ. Nǹkan kan táwa rí nípa ọ̀rọ̀ ìṣẹ̀ṣe ni pé ẹni tó bá ń ṣòótọ́, tó jólóòótọ́, kò ní ever kú sípò ìkà, kò dẹ̀ ní ever, ebi ò ní ever pa nídìí ìṣẹ̀ṣe. Ẹni tó bá ń ṣòótọ́ kò ní pé ebi ò ní pa, kò dẹ̀ ní kú sípò ìkà, orí ẹ̀ máa máa yọ. Ìtorí ẹ̀ la ṣe ní kẹ́yìn náà, gbogbo yín, à ń rọ̀ yín pé kẹ́yìn náà kẹ́ wá wo nǹkan tá à ń ṣe, bó tẹ̀ jẹ́ bọ́rí lásán lẹ fẹ́ wá bá wa ṣe níjọ́ kan, kẹ́yìn náà.
Ẹ máa kúkú láyà o. Ẹ kú mọ̀ pé Kristẹni lèmi. Anyway, mo mọ̀ pé eré lẹ̀ fi ẹ̀ ṣe lọ. Bó wá dẹ̀ jẹ́ pé báwọn Christian náà ṣe ń ṣe evangelism ni.
Kò sẹ́ni tí Christian ní ṣèbọ́rí.
Mo yọ̀ǹda.
Lẹ́yìn náà bá fẹ́ ṣèbọ́rí déédéé ni.
Mo yọ̀ǹda. Orí mi ti dá tó bá orí mi ti dá tó, ó dẹ̀ máa dá sí ni.
Lágbára Elédùmarè, gbogbo wa náà orí wa máa dá sí ni o. Iwájú iwájú la máa lọ.
In Jesus' name.
Ẹ má tún bọ̀rọ̀ jẹ́. Èyí tẹ́ tún fi sí yẹn Lágbára Elédùmarè ni.
Bọ̀rọ̀ jẹ́ pé kí ni? Jesus' name. Èmi ò ní kẹ́ má ṣe Elédùmarè tí èmi náà máa mo mọ̀ pé mo gbọ́n Elédùmarè Yorùbá.
Ó jinlẹ̀ púpọ̀, ó deep gan.